Àìsàn ní bòmí mọ́ra kí n pa ẹ́, tú mi síta kí n fi ẹ́ sílẹ̀, òun ni. Àkọ́kọ́ ìmọ̀ràn tí mo kọ́ fẹ́ gba àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ pé wọ́n ń gba ìtọ́jú ní gbogbo ibikíbi, kí wọ́n máa fi sùúrù pẹ̀lẹ́kùtù ní tí dókítà bá ní kí wọ́n máa lò, kí wọ́n máa fi lò ó, nítorí tó máa jẹ́ kí àìsàn náà lọ kíákíá òun ni ní tí a máa tá à ń ṣe fún wọn nílé iṣẹ́ wa, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn wọ́n wá ń dú ọpẹ́ ńlá fún Ọlọ́run. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sẹ̀ yìí? Òun ni ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, tí olóyìnbó ń pè ní hepatitis B. Ọ̀nà àbáyọ wà fún dáadáa ní ìlànà tàwọn baba ńlá wa, nítorí wípé àlàáfíà òun náà lọ̀gá lórí gbogbo nǹkan. N tí ó bá dẹ̀ dá wa lójú nílé iṣẹ́ wa, òun la máa sọ jáde fáwọn èèyàn. Àmọ́ mo kàn rọ̀ wá, mo bẹ̀ wá kí a máa ní ìfarabalẹ̀ láti máa gbọ́ ọ̀rọ̀ tí a bá sọ nílé iṣẹ́ wa, nítorí wípé ewé àtegbò ń bẹ bíi tàtijọ́, ewé àtegbò ń bẹ bíi tàtijọ́. Bí wọ́n bá ṣe ní kí èèyàn lo nǹkan, òun ni kí èèyàn lò. Mo ti sọ sẹ́yìn pé ẹlòmíì àlàáfíà rẹ̀ ò jẹ́ lógún, ẹlòmíì oúnjẹ ló ṣẹ́ríṣì jù, ẹlòmíì dẹ̀ ní owó wíwá yìí náà ló ṣẹ́ríṣì jù. Àmọ́ àlàáfíà lọ̀gá gbogbo nǹkan. Ọlọ́run ò ní fàìsàn sí wa o. Bí ọdún yìí ṣe ń parí lọ, àní parẹ́ máa yé lára o. A dẹ̀ ní ṣàìsàn tí ò gbóògùn pẹ̀lú ògo Ọlọ́run. Àjíǹde ara ẹnì kọ̀ọ̀kan wọ́n máa jẹ́. Èyí tí a fẹ́ sọ ní ọ̀sẹ̀ yìí nìyí. Kọ́lọ́run jẹ́ kí a gbọ́ ká mú lò. Ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí sò burú gan púpọ̀, àmọ́ ẹni tó bá ti lọ ṣàyẹ̀wò tó ti rí, kó jẹ́ ká fojú rinjú ní iléeṣẹ́ Ayọ̀bí Herbal Therapy Center tí olú-iléeṣẹ́ wa wà ní ìlú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò dẹ̀ sí ibikíbi tí ẹ lè wà tí ẹ bá ti ṣe àyẹ̀wò tẹ́ ẹ ti mọ̀ wípé n tí wọ́n sọ fún yín ní ilé ìwòsàn bí tẹ́ ti lọ ṣàyẹ̀wò ní gbogbo ibikíbi tẹ́ ẹ lè wà káàkiri àgbáyé, tẹ́ ẹ̀ ní rí òògùn wa gbà, tẹ́ ẹ̀ ní rí òògùn wa gbà, tí ẹ dẹ̀ bá ti lò ó, ẹ dẹ̀ máa dúpẹ́ fún Ọlọ́run. Olú-iléeṣẹ́ wa wà ní Èkó ní Bàrúwá ní Ìpájà, Ìkẹ́ Olúwa Street, number 1, Fatade off Fatade Compound, Abúlé Ègùn bus stop, Ìpájà, Bàrúwá, Lagos. Àjíǹde ara wọn máa jẹ́ o.